Ṣé wá ní lọ́ọ̀yà tó ń sọ̀rọ̀ yìí, lọ́ọ̀yà charge and bail wọn yìí, ẹ̀rí wà o. Ó ti tó sí Bíntù Rájí tẹ́lẹ̀ rí o, tí ìyẹn decline pé irú kàtìkàtì wo nìyẹn, òun ò lè fẹ́ yín. Àtìgbà náà, bóyá torí ẹ̀ lára ṣe ń kan wọ́n, ìyẹn charge and bail lọ́ọ̀yà yìí tó sà Bíntù Rájí ni o.
Ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, ó pọ̀ gan-an, ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ah, inna kulla shay'in khalaqnahu biqadar. Wàláì, ó ti wà nú àkọọ́lẹ̀. In tí ò bá ṣe ẹ̀dá kò ní mọ̀ ṣe ẹ̀dá. Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run bá tí ó gbé ẹ̀dá lọ bí tí ò fẹ́ rè, tí ó jẹ́ kí nǹkan tẹ̀dá òrò ó lè ṣẹlẹ̀ sóun láyé, tí ò ní kó ṣẹlẹ̀ sẹ́dá, kó bá lè rọ́gbọ́n kọ́, nítorí tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì náà, kó mọ bí ó ṣe kọ́ wọn. Mo wá rí fídíò Ìyálájé kọ́tùrọ̀ kọ́lọ́mọṣà ṣe dáadáa fáwọn náà.
Ọlọ́wọ́ mi, ọlọ́wọ́.
Ṣe mọ̀ pé tí abiyamọ bá ní ọmọ tó ń ṣe dáadáa, tàbí tó bá fẹ́ jèrè àwọn ọmọ rẹ̀, tó bá rírò nǹkan tí wọ́n ṣe fún mi, Subhanallah, yóò pariwo, yóò ké, ara rẹ̀ ó gbóná.
Aláwọ̀ mi, aláwọ̀ mi. Ó ṣe ọkọ mi. Bẹ́ẹ̀ni, tara ni.
Mo lérò pé nǹkan tí ó ń ṣe wọ́n nìyẹn. Ṣùgbọ́n mo gbọ́ àwọn kankan nínú fídíò yẹn jẹ́ pé tí mi ò bá clarify, ah, èmi gan ò ní lè sùn.
Ó ṣe ọkọ mi. Clarify.
Ṣe rí àwọn ọlọ́pàá tí wọ́n mú mi, nǹkan tí wọ́n ṣe fún mi dùn mí, nítorí pé wọ́n à invite mi o, wọ́n à pè mí lórí fóònù o. Ẹ wá mú mi gidi gan.
Ní sùúrù, ẹ jọ̀ọ́, charge and bail lawyer dà? Lọ́yà ẹ̀ lẹ́ fracas lawyer. Arábìnrin yìí sọ wípé ní tí wọ́n àwọn ọlọ́pàá ìṣòlódùn òun o, wọn invite. Mo sọ fún pé wọn invite tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbé gidi gan. Ẹ jẹ́ ká yọra yín sílẹ̀ díẹ̀, ká padà sẹ́yìn díẹ̀, ẹ jẹ́ kó ṣàlàyé.
Subhanallah, yóò pariwo, yóò ké, ara rẹ̀ ó gbóná.
Ẹ fi lẹ́bàá sí ilé ẹjọ́ wọn sọ̀rọ̀.
Pé nǹkan tí ó ń ṣe wọ́n nìyẹn. Ṣùgbọ́n mo gbọ́ àwọn kankan nínú fídíò yẹn jẹ́ pé tí mi ò bá clarify, ah, èmi gan ò ní lè sùn. Ṣe rí àwọn ọlọ́pàá tí wọ́n mú mi, nǹkan tí wọ́n ṣe fún mi dùn Nítorí pé wọ́n à invite mi, wọ́n à pè mí lórí fóònù.
Àwọn ọlọ́pàá. Ìtàn ṣe dùn mí. Wọn invite ẹ. Wọn pè lórí fóònù.
Ẹ wá mú mi gidi gan.
Ẹ gbé gidi gan.
Gbirigbiri, ó di 7-Eleven, gbirigbiri, ó di court. Ẹ sì gbá fóònù mi, ẹ jẹ́ ń pélé, ẹ jẹ́ ń pé lọ́ọ̀yà mi, kò dáa.
Ní sọ̀rọ̀ charge and bail, níbo ni mo ti parọ́ lórí apopse? You are just call me, I love you, sweetheart. Níbo ni mo ti parọ́ pé aláàgbọ́ pé bóyá ẹ gbọ́ dáadáa? Arábìnrin yìí, bóyá ẹ gbọ́ dáadáa. Tẹ́ ẹ bá ń gbọ́ lọ́dà comment section, ó yẹ kí n máa rí gbogbo comment section, kí n máa rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Èmi ò like ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Tẹ́ ẹ bá ti ń gbádùn, ẹ máa jẹ́ kí n mọ̀. Ẹ dẹ̀ máa bá wa jẹ́, máa bá wa tap. Bẹ́ẹ̀ ra gift, ẹ power tap. Tó bá ti lè kú báyìí, mo máa tún dà ìbá tí mo lọ sórí Instagram nìyẹn. Kẹ́ ẹ yá mo power tap bẹ́ẹ̀ kó mo bá lọ. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa press love and like. Ẹ sọ bí tí n bá ti pa irọ́. Mo fi ọlọ́ ẹ jọ nítorí tọ́ náà. Ẹ̀yin tẹ́ ẹ wètò mi, ẹ mọ̀ o. Baby girl, ẹ jẹ́ kó lọ mú, ẹ jẹ́ kó lọ mú ọmọ mi wá school. Ẹ ní bus stop. Hello, hello. Ah, ojú ojú time máa wo time, má gbàgbé 51. Ẹ kú 1 minute báyìí kọ́ ọmọ mi wà ní bus stop. Ẹ má bínú. Ẹ sọ ò tí mo parọ́, ibi tí n bá ti parọ́. Mo ní àánú arábìnrin yìí ṣe ní mo nítorí tá a rí gbọ́ ni wípé wọn invite ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí wọ́n pè lórí fóònù tó ní pé kó wá tí ò dáhùn, bóyá wọ́n send message ní o, àbí wọ́n rán ni sí ní o, àbí because mo sọ nǹkan tí mo expect charge and bail wá sọ nìyẹn pé a pè é, ṣebí lọ́ọ̀yà ni ẹ́, a invite ẹ̀ kò wá, a pè é, ó pa fóònù mọ́ wa létí, a send message sí, ó change line ẹ̀. Invite dà nínú àlàyé tárábìnrin ṣe? Ẹ dẹ̀ sọ wípé ajàfẹ́tọ̀ọ́ ara ẹni nìyí. Ǹjẹ́ ẹ jàfẹ́tọ̀ọ́ ara ẹ jẹ́ ẹjà? Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe wọ́n ṣe ń jàfẹ́tọ̀ọ́ ara ẹni? No, ẹ jẹ́ ká sọ tòótọ́. À ń sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá zone 11, a ní tí iléeṣẹ́ ọlọ́pàá zone 11, mo ló ṣe, mo ní pé agbára kan wà, àwọn agbára force kan wà, àwọn forces kan wà ní abẹ́ ibì kan tó ń da omi rú gbùrùgbùrùgbùrù. À ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀. Àwọn wo ló ní agbára tó lọ lọ agbára ní zone 11 láti arrest èèyàn without invitation, láti arrest èèyàn láì ṣe pé ó mọ̀ pé ẹnìkan tiẹ̀ ti wá fẹjọ́ sùn? Ó yẹ kó invite ẹnìkan mẹ́jọ yín wá o, ẹ yọjú o, òun náà dẹ̀ lọ á gbé lọ́ọ̀yà dání, àbí kó rán lọ́ọ̀yà lọ. Àti fìdí ẹ̀ múlẹ̀. Ìtẹ̀mí sọ nìyẹn. Èmi ò wà against ẹnikẹ́ni. Kì í ṣe Bíntù Rájí ní tá à ń fẹsẹ̀ múlẹ̀ yìí, tá à ń jà fún yìí. Kì í ṣe Bíntù Rájí nìkan, ó lè ṣẹlẹ̀ sí ẹlòmíì. Tí tẹni tá a rí lónìí lẹ rí yìí, ó lè jẹ́ tẹlòmíì ni wọ́n tún máa ṣe kíni ló tún máa kàn lọ́la. Ṣé wá ní lọ́ọ̀yà tó ń sọ̀rọ̀ yìí?
Lọ́ọ̀yà charge and bail wọn yìí, ẹ̀rí wà o. Ó ti tó sí Bíntù Rájí tẹ́lẹ̀ rí o, tí ìyẹn decline pé irú kàtìkàtì wo nìyẹn, òun ò lè fẹ́ yín. Àtìgbà náà, bóyá torí ẹ̀ lára ṣe ń kan wọ́n, ìyẹn charge and bail lọ́ọ̀yà yìí tó sà Bíntù Rájí ni o. So tẹ́ bá rí tó ń ran kankan kiri, tó ń sọ̀rọ̀ káàkiri, ìtara pé no, mi ò fẹ́, òun ló ń ṣe o. So ẹ má mind o. Tó bá yá, ẹ máa rí ẹ̀rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ fi charge and bail lẹ̀, ẹ fi ẹni kó wá búra pé òun ò lọ chat ẹ̀ up, òun fẹ́ fẹ́ rí. Ẹni kó wá búra, kó jáde síta, kó wá sọ, ká wá gbẹ̀rí ẹ̀ jáde lé lọ́wọ́ gbàm. Àní parọ́, ẹ fi sílẹ̀.
Ẹ sì ti investigate, ṣùgbọ́n ìbá yín wí.
Ẹni sùúrù, wọn ó ní wọn ti investigate.
Ẹ mi kò
Ẹni tó lọ́rọ̀ ló ń sọ̀rọ̀ fún wa, ìmú fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́.
Dáa, ẹ sì ti investigate, ṣùgbọ́n ìbá yín wí nítorí ẹni tó mẹ́jọ wá bá yín.
But ìgbà tí lọ́ọ̀yà Liberty, ìyẹn charge and bail fracas lọ́ọ̀yà tó sọ̀rọ̀, ó ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ṣèwádìí wọn conclusively kó tó lọ arrest Bíntù Rájí. Nǹkan tó sọ fún wa nìyẹn. Bíntù Rájí wá ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá tán ṣe fóun dùn òun o, wọ́n kàn gbé òun gidi gbọ́n, wọn ò jẹ́ kó wọ́n gba fóònù, wọn ò jẹ́ kó ń bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Nínú ẹ̀ gbọ́ o, ó ní wọn ò dẹ̀ investigate. Ṣé wọ́n pé àwa náà ń sọ pé kí wọ́n gbẹ̀rí jáde, pé ṣé wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣé wọ́n ṣèwádìí pé lágbájá mẹ́jọ wá, lágbájá tó mẹ́jọ wá ló mẹ́lẹ́rìí wá? Ìjẹ́ ìṣèwádìí police headquarter Nàìjíríà mi ti ẹ̀ mọ́ náà torí pé ó support Christian ni, ó support Christian. No, mi ò support Christian, mi ò support Muslim. Níta ẹ bá gbé wá, òun la máa sọ̀rọ̀ lé lórí. Torí ẹ̀dá pé mi ò lọ́rẹ̀ẹ́, torí pé kò sí ẹni tí mi ò lè tẹ̀ sí lójú. Ìta fi pé ìdí tá a fi pé Ọ̀ṣun State government nìyẹn. We call on Ọ̀ṣun State government, we call on police headquarter, Nigerian police, láti bá wa investigate pé ṣé lóòótọ́ ni wípé Alhaja Kaola ó lọ fẹjọ́ sùn níléeṣẹ́ ọlọ́pàá, ó kọ statement, bẹ́ẹ̀ ló mú ẹ̀rí, ló mú ẹni tó gbé ẹ̀rí dání. Ẹ mọ́ gbàgbé wípé tá a bá ní káwọ́ pé ta ló lè tẹ̀lé lọ kó lọ kọ statement sílẹ̀, ó lè ṣe pẹ́ni tó lò ra tó sọ wípé Alhaja Kaola ra fóònù fóònù 3 weeks ago, ìyẹn Jùbìrìlù, bóyá òun ni ó padà lóun mẹ́rin lọ àti ìmọ̀ allegedly. Nígbà tó bá yá, tọ́rọ̀ bá délé ẹjọ́, wọn padà máa mọ̀, àbí pé tí tó bá tó ń ka ẹ̀sùn yẹn, bóyá tó bá délé ẹjọ́, tó bá ń ka àwọn ẹ̀sùn yẹn síwájú, á padà mẹ́ni tó jẹ́ witness. Ẹ mọ́ gbàgbé, ṣé ni wọ́n ra fóònù fún tó wá jẹ́ pé òun ló lọ ṣe, ló lọ kọ statement lẹ̀, kí lè expect kọ̀ọ̀kan? Iléeṣẹ́ ọlọ́pàá ò sì ṣèwádìí wípé tọ̀ ẹ kí ló ṣẹlẹ̀ tí lágbájá ìfi wá, kílẹ̀ rò ẹ̀sìn àgbà gbọ́, ẹ̀sìn interview, ẹ̀sìn ẹ̀yìn interrogate ọmọ inú ẹnu ẹ̀yìn ọmọ kẹ́ẹ̀lì fún kẹ́ẹ̀lẹ̀ dùn. Ẹ wá sì béèrè pé ẹ dákun, kí làlájà Kaola 50 plus, kí ni ń wá lọ́dọ̀ ọmọ 20 plus? Ẹ ṣèwádìí yín dáadáa. Oh my God, there is God o. Ah, ẹ jẹ́ kí bí tí o fẹnu sọ̀rọ̀, wọ́n lẹ́ investigate fóònù. Ṣùgbọ́n at the end of the line, o tó bẹ́ẹ̀ kó jáde síta, kó wá fẹnu àtẹ́, kó fi lu adájọ́. Case rẹ̀ ń bẹ wájú rẹ̀, ó yá wa náà o. Àwọn máa abẹ package ẹ̀, mo ṣe package ẹ̀ ní o, torí èmi náà ò fẹ́ kó wọ́n fẹ́ ọ̀pá wọn fún ẹ, kádájọ́ mọ́ lọ bínú tán pé kinní kan. Ṣùgbọ́n bó ṣe sọ náà, òun náà dáa. Ṣùgbọ́n màá sọ nǹkan kan tí bá parí, tó bá ti máa analyse tán.
Ẹjọ́ èèyàn kì í sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀.
Èèyàn kì í sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀.
I need to do this clarification torí pé ọkàn mi gan ṣàdúrà fún judge yẹn látọjọ́ yẹn.
Ṣe gbọ́?
Ah, tí wọ́n bá compromise, tí wọ́n bá ṣe ẹjọ́ tó tẹ́ mi lọ́rùn, èmi fúnra mi ni màá pariwo, màá kígbe sáráyé pé gbogbo ẹ̀rí mi nìyí, ó tún dá mi lẹ́bi, ṣùgbọ́n
Ṣé o pé lọ́jọ́ yìí náà ò ní agbára láti sọ fún judge pé, "Judge, ẹ dákun, àwọn people yóò ti investigate nìkan tó gbé mi wá síwájú yín"? Kí judge wá dá ẹ padà sí iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ lọ́ọ́ ṣe wádìí kẹ́ ẹ tó gbé wá. Judge náà kọ́kọ́ bu level 15. Ìwọ òkúkú mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ọ wà kó tó di pé wọ́n á dá padà sí level 10. Ó dà bẹ́ẹ̀. Ẹjọ́ rẹ̀ ń bẹ níwájú adájọ́ àgbà. Ó ní wọ́n sọ pé, ṣùgbọ́n àti gbọ́ lọ́ọ̀yà ti jẹ́ ká mọ̀ pé ó ní number one magistrate judge lọ́sùn State. Ọ̀yà ara máa fọgbọ́n ṣe bó ti fọgbọ́n ṣe náà ti dá o. Damage control, òye òye wa. Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ló máa yé.
Ẹ mọ aburú tí wọ́n ṣe fún mi.
Aburú wọn náà ṣe?
Ibo là ń lọ nínú Islam?
Tó bá sọ.
Kí la sọ ẹ̀sìn yín dàgbà, ẹ̀sìn tí Ọlọ́run bá fún wa ní certificate rẹ̀.
Bẹ́ẹ̀ ìrírí làgbà. Àgbà ni ẹ mọ̀ lọ́jọ́ orí o. Ẹni tó ti lè gbé dé zone 11 tó ti lọ tó ti bọ̀. Bí tún èso ọmọdé mọ́ o.
Ojú ẹ̀ ti rí wọ̀nyí bí tó bá jẹ́ pé ẹjọ́ yẹn gangan gangan irọ́ ló bá dé ló yà kù. Mi ò dẹ̀ kí n sáré bẹ́ sẹ́jọ́, màá kọ́kọ́ wòye lọ́tún lósì kí ló ń ṣẹlẹ̀. Point tá a mú tó ká wa lára ní Ìyálájé courtroom tá a fi dá sí ọ̀rọ̀ yìí, ó ní ọ̀rọ̀ exhibit pé wọ́n gbé igbó, wọ́n tàn án dé Ìkìrun. Lọ́ọ̀yà yìí ó dẹ̀ kó sọ ọ̀rọ̀ débẹ̀, wọ́n sọ bí ẹni wípé irọ́ là ń pa, pé ìtí wọ́n fi ẹ̀sùn tó fi gbé déwájú ilé ẹjọ́ òun ni ọ̀rọ̀ defamation of character and cyber stalking kankan. Òun ló sọ fún wa, ẹ má gbàgbé o. Bọ́n a sọ pé wọ́n ṣe arrest ẹ̀ kí wọ́n sọ, ẹ jẹ́ ká confirm lẹ́nu Bíntù Rájí. Mo sọ pé òun ló lọ sọ̀yọ́ ló tọ̀yọ̀ bọ̀. Bíntù Rájí ló nikùn, bó bá yó bí ò bá yó, òun ló mọ̀. Àwọn tó dọ́rù eléyìí wò, wọ́n pera wọn ní mùsùlùmí òdodo. Ẹ dákun, àwọn wọ̀nyí tó pera wọn mùsùlùmí, ṣé mùsùlùmí òdodo ṣó yẹ kó máa gbé ẹrù contraband dání? Ṣó yẹ kó máa tagbó àbí kó máa digbó àbí kó máa dirú kó digbó sínú ẹrù èèyàn láti bá ayé èèyàn jẹ́, láti pé káyé rẹ̀ polúkúlù mùsù? Iléeṣẹ́ ọlọ́pàá gan láṣẹ pé wọ́n pé yẹ kó bá wa ṣèwádìí. Nígbà táwọn pé iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ wá ń bínú, George Ayélára, wọ́n ní wọn ò gbé case yẹn déwájú wọn. Tá a bá pariwo síta káfa everybody fàáfàá lọ́tún lọ́sì, ǹjẹ́ a máa rí ìdájọ́ òdodo? Àwọn òkúkú jáde sakala ń bẹ̀bẹ̀ pé à kíní kan báyìí ló ṣẹlẹ̀. A ní kí ló ṣe ìwádìí, a ní kẹ́ ṣèwádìí. Ìtọ́ àfihàn pariwo pé yẹ kẹ́ ṣèwádìí ni pé Alájà Kaola ti kọ́kọ́ arrest Bíntù Rájí ńgbà kan, ṣé ní Ìlọrin. Nígbà tó arrest ẹ̀ ní ọdún náà lọ́hùn-ún, tó gbé dé iwájú ilé, iwájú àwọn ọlọ́pàá, ìgbà táwọn ọlọ́pàá ṣe investigation, wọ́n pa Alájà Kaola pé ẹ máa lọ láyé àtà, ẹ máa jẹ́ kọ́mọ ìmọ̀ ọlọ́mọ yóò jẹ̀bi. Wọ́n tún wá padà wá lọ tú gbé nsìn. Àwọn tó wá fẹ́ mọ ìdí tó tún wá fi máa jẹ̀bi nsìn, àwọn kan bẹ̀rẹ̀ anígbígbẹ. Mo sọ fún níbẹ̀ ṣe gbé yẹn, mo ní kò kàn wá. Mo ní ìtò kàn wá ni wípé wáì tẹ́ fi wá dájú bẹ́ẹ̀, wáì tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi gbà, ṣé wọ́n láwọn ò mọ̀? Iléeṣẹ́ ọlọ́pàá ò mọ̀ pé ẹ gbé contraband sínú ẹrù ẹ̀ ni? Àbí sẹ́yìn ò sọ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ẹrù òfin la gbé sínú ẹrù ẹ o, la fẹ́ fi wá la fi tàn wá o?
Ẹ jọ̀ọ́, ọgbọ́dọ̀ kọ́ mi sí program ẹ̀.
Ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn wálé kan lè mọ̀ pé yìí ni.
Orúkọ mi ni Alhaji Adébárí Ọ̀kanlọ́mọ.
Okay. Oh, God bless you.
Ẹ ti rí issue dem discuss, ó kàn mí gbọ̀ngbọ̀n. Orúkọ mi jáde bẹ̀.
Another kìíní wà ní
Ẹ wá rí gbogbo tí wọ́n bá máa ṣe láyé, ká máa rántí ọdún tó máa kó àwa nìkan nínú sáré. Ẹ bá máa bẹ̀rù Ọlọ́run. Ẹ̀jẹ̀ ṣẹlẹ̀ ní wákàtí tó wà lẹ́yìn, 90% àwọn tó wà lórí social media ní around 2021, 2022, tó bá máa sòótọ́, gbogbo ala la mọ̀ tó ṣẹlẹ̀ nígbà yìí. 90% wà la mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí last program yìí yàrá sàn. Àwọn àti àti ṣe fídíò àti pé àwọn tó yẹ kí a pè, inú mi dẹ̀ dùn pé fídíò tí a ṣe àti lẹ́yìn náà padà ṣe, ó débi tó yẹ kó dé.
Bẹ́ẹ̀ni.
Ó dé ohun tó yẹ kó dé. Kódà mo receive a lot of calls láti àwọn ibi tó ní agbára tí ó ga nílẹ̀ Nàìjíríà. Gbogbo nobody above the law. Ẹnìkan ò lè yí òfin orílẹ̀-èdè Nàìjíríà padà torí pé òfò ẹnìkan ò túlù ṣáláyé, òfò ẹnìkan kò dà lóru. Ṣé ní ọ̀rọ̀ Ajákaó làtọ̀rọ̀ bí ìtura sí lẹ́wọ̀n lè sọ, everybody ló mọ̀ ní 2022 látọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. And then tí wọ́n tó padà lọ sí nígbà náà lọ́hùn, èmi ni mo dúró dúró pé mi ò fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí bọ́ sórí social media, torí pé mo rí inú, mo róye gbogbo tó ṣẹlẹ̀ nígbà náà pé ìtìjú ló máa jẹ́ fún àwùjọ ìsìláàmù pẹ̀lú tó ṣẹlẹ̀ pẹ̀lú Ajákaólà nínú ọ̀rọ̀ yìí. Láti ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ìtòrí ṣe jẹ́, inú mi dẹ̀ dùn pé lẹ́yìn ìgbà tí ìdòwúrò tó fún alájà lóyún, ìgbà tí ó rí gbogbo aláyẹ ṣẹlẹ̀ tó padà fọlájà fọlá padà bímọ, alájà náà ti fi jùgbé ilẹ̀ fi lọ kọ́kọ́ ní.
Ó fi jùbí rẹ̀ lọ́lọ́kọ̀ mi, bẹ́ẹ̀ ni.
Mọ́lá, ṣùgbọ́n ẹ̀sìn àtúntò padà gbọ́ ìdí mo sọ ọjọ́ yẹn tí mo fìdí ẹ̀ múlẹ̀ pé jùgbé ti padà síbẹ̀. Ẹ nínú ọ̀rọ̀ tí àǹtí náà sọ lánàá, ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé jùgbé ti padà sọ́dọ̀ alájà.
Ó ló ra fóònù 3 weeks ago, mo gbọ́.
Ẹ jẹ́ ká
Wọ́n láwọn ò lè gbọ́ yín dáadáa, ibo lẹ wà? Kò clear dáadáa o.
Ẹ gbọ́ mi dáadáa tẹ̀.
Ẹ bóyá kẹ pè lórí normal call.
Báyìí nǹkan.
Ẹ̀hẹ́n, ó ti ń sọ̀rọ̀ báyìí, ẹ̀hẹ́n.
So that gbogbo ayé ti mọ̀ pé ọ̀rọ̀ jùbí àtàwọn alájà wọn ti padà ń fẹ́ra wọn yẹn ọkàn wa ṣé yín, so that kò sí ohun tó burú kó bẹ̀rẹ̀ látòrí alájà pé obìnrin lè lọ́kọ méjì ní Nàìjíríà, so that kò sí ohun tó burú. Àwọn kan ní rí bí fi sínú ṣẹ̀ríà Islam ní, ṣùgbọ́n ẹ jẹ́ ká treat matter tó wà lẹ́yìn bí wọ́n tá a pariwo lé lórí pé wọ́n fẹ́ fìyà jẹ aláìṣẹ̀, wọ́n dẹ̀ fi ẹ̀tọ́ fundamental human rights Bíntù Rájí, wọ́n fi dùn lábẹ́ òfin. Tá a pariwo lé lórí nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
So that inú mi wá dùn pé àbúrò mi Abdulfatai Abdulsalam tí wọ́n mọ̀ sí Liberty, àbúrò mi ni, You understand? Inú mi dùn pé òun náà padà jáde, ó dẹ̀ sọ̀rọ̀. Inú mi wá dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣe analysis ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ẹ̀ ò yàtọ̀ sí ohun tá a sọ. Ó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ wípé lóòótọ́ òun ni pé wọ́n arrest ọmọbìnrin yẹn láì invite ẹ̀. Òun náà fìdí ẹ̀, wọ́n invite ẹ̀.
Bẹ́ẹ̀, ó fìdí ẹ̀ múlẹ̀.
Invite ẹ̀. And then lábẹ́ òfin ní South, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tí ò kì í ṣe criminal bíi bóyá robbery àbí kidnapping tó dẹ̀ ṣe robbery tí ò ń ṣe stealing, tó bá pé allegation ni, ẹ máa kọ invitation sí iléeṣẹ́ ọlọ́pàá ni. Invitation yẹn, ọ̀gá ọlọ́pàá, bóyá CP, bóyá AIG, tó bá ti approve ẹ̀, ẹ̀tọ́ ní kẹ́ invite ẹni tí wọ́n fi allegation kan. Invitation gbọ́dọ̀ jáde. N tá à ń bá wọn fà nìyẹn o. N tá à ń bá wọn fà gangan nìyẹn o. Ẹ̀tọ́ ni gbọ́dọ̀ invite ẹni yẹn. N tá à ń bá wọn fà gangan ní zone 11, tá a fi ń pariwo zone 11 ni pé gbogbo cases tí Yusufu gbé lọ sí zone 11, kọ́ lọ mú bí tó ti send invitation jáde wárí.
Ah ah, ṣé gbogbo náà ni òkè gba invitation ni?
Ẹ̀nà proof ẹ̀ yẹsì alúnákà, ìgbà tó lọ mú yẹsì alúnákà, kọ́ send, kọ́ fi invitation tó send sí wọn, wọ́n fi wọn wá. Tọ́ba lọ́wọ́ lọ́mú Yáyá Gàmbàrí, tí wọ́n send invitation. Ìgbà tó lọ mú Mọ́túrà, tí wọ́n send invitation. Ìgbà tó lọ mú Jack Moore, tí wọ́n send invitation. Ìgbà tó lọ mú Bàbá Ṣọ́gbàgò, tí wọ́n send invitation. Ìgbà tí wọ́n lọ forúkọ sí mi, orúkọ tèmi tí watch list, tí wọ́n send invitation. Kó tó wá kan Libintu, kó tó wá kan àfà. Nígbà báwọn fà nìyẹn pé ẹ̀rú òfin ìjọba, ẹ̀rú òfin ní zone 11, ẹ̀rú òfin. Nígbà báwọn fà nìyẹn o. Kó proof invitation tí wọ́n send sí Bíntù Rájí kó tó di pé wọ́n lọ attack, wọ́n lọ arrest yẹ. Ẹ wá fẹ́ arrest yan nìyẹn, ẹ tán, ẹ tún wá di.
Wọ́n ní Afeez Adébísí ní igbó ni wọ́n fi invite Bintu Raji.
Ọwọ́ ti igbó invite yẹ, which is ihun tẹ́ tó ṣe yìí, ẹ̀yin náà ti dá ọ̀rọ̀ mi lábẹ́ òfin. Nígbà bá wọn fà tó yìí tí wọ́n mọ̀ yìí, wọ́n mọ̀ o. Nígbà bá wọn fà nìyẹn o. Tàbí torí ẹ̀ pé ìjọba tó bá wa dá sí nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, mo ní kó investigate.
Now, gẹ́gẹ́ bí ọ̀ ẹ̀ wá send invitation, torí pé ẹ̀tọ́ ni tẹ́ bá send invitation, wọ́n máa fi date ọjọ́ tí wọ́n fẹ́ kẹ́ni yẹn wá sínú invitation. Date gbọ́dọ̀ wà ń bẹ̀. So iléeṣẹ́ ọlọ́pàá máa wá sọ fún ẹni tó kọ petition wípé ọjọ́ báyìí o, ìwọ náà wá o, wọ́n ti invite ẹni tó mú ẹ̀sùn ẹ̀ wá. That's normal. Táwọn méjì bá wá jọjọ́ wájú ọlọ́pàá, àwọn ẹni tó wá jẹ́ IPO case yẹn á wá kó wọn lọ sí ọ̀dọ̀ AC àbí ọ̀dọ̀ commissioner àbí ọ̀dọ̀ AIG, ẹni tó wá lead team yẹn. Wọ́n wá interrogate wọn. Tó bá interrogate wọn yẹn ló pè ní investigation. Through bẹ́ẹ̀, ọlọ́pàá máa mọ ẹni tó jẹ̀bi àtẹni tó jàre pẹ̀lú ẹ̀rí tó bá jọ kó jáde.
God bless you.
So that ọlọ́pàá, ìgbà tí ọlọ́pàá bá ti wá mẹ́ni tó jẹ̀bi tó jàre, ọlọ́pàá máa béèrè pé ṣé ẹ ṣe tó kẹ́ parí ọ̀rọ̀ yìí láàrin ara yín àbí ẹ̀ lọ ilé ẹjọ́? That's normal. Tó dáa sọ fún wọn nìyẹn. Tó bá yàtọ̀ síbẹ̀, kí wọ́n prove me wrong. I'm a member of Friend of Police. Lẹ́yìn sọ́bẹ̀ mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Mo fi mo yóò sì máa wọ ọlọ́pàá dáadáa. So that bóyá jẹ́ kó lọ gbọ́gbọ́n táwọn bá yín fà nìyẹn. Tí wọ́n bá gbé àwọn méjì jọ jókòó, eléyìí ó dà o, ọ̀rọ̀ báyìí o, ó wá fẹjọ́ ẹ̀sùn o, kó ẹ̀rí ẹ wá, kó ẹ̀rí ẹ wá. Ọlọ́pàá máa wo ẹ̀rí àwọn méjèèjì. Tó bá gbé wọn ọ̀hún ṣe bá ti yanjú ẹ̀, ẹ máa lọ kóòtù, ẹ lọ yanjú ẹ̀ kóòtù. Ọjọ́ tó ní kọ́ padà wá yẹn, tó bá já sí pé time wà fún wọn jọ yẹn láti lọ kóòtù, wọ́n máa lọ kóòtù yẹn. Tó bá sí time, ọlọ́pàá máa fún ẹni tí wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn ní bail kó máa lọlé. Wọ́n máa wá fi ọjọ́ kóòtù síjọ́ mi. That's normal. Ní tó wà normal nìyẹn. But gbogbo ọ̀nà arrest ẹ̀yìn ṣe, èwo lórí báyìí nú ẹ̀? Èwo lórí ẹ̀? Nǹkan tá à ń bá Liberty fà nìyẹn tó ń ṣe, tó ń parí òṣì o.
Ta ló ń jẹ́ Liberty àbí charge and bail? Fracas lawyer. Fracas lawyer.
Ẹ má ka ẹni ò ní pè ní charge and bail.
Fracas lawyer.
But orúkọ tó qualify fún gangan, tó ní ẹ̀rí lọ́wọ́, tí ó ní ẹ̀rí, tèmi ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ ni pé fracas lawyer. Ó ti fracas, ó wà ní fracas because ó ní àìmọye pages àwọn bloggers tó náà ti comment as a lawyer tó comment. Mo ní tó ti comment lọ́dọ̀ P&B. Ó dà, ó sọ pé P&B deserve kí wọ́n fún ní award lórí ọ̀tún ṣe lọ́wọ́ as a lawyer. So àwọn túmọ̀ sí pé ó involve ní fracas. P&B is a fracas, is a blogger. And then láti máa wá pé àwọn kan náà ní bloggers sìn, ìwọ gan support bloggers, you belong to fracas. And then you know the fun pa mi yẹn, you are going to prove it in court of law pé blackmailing me. You are going to prove it, but I'm not a blackmailing. I'm a Muslim analysis with
You are not a blackmailer o.
I'm not a, sorry, I'm not a blackmailer. I'm a Muslim analysis. Mo máa ṣe analysis with evidence. Everybody know me that kò sẹ́ni kò sọ̀rọ̀. Tí o bá sẹ́ni ọ̀rọ̀, I will not say it. Okay, ìwọ́n tí wọ́n á fẹ́ sọ àyọ̀ ń bẹ̀ ni pé wọ́n pé ẹ̀yìn fáìtì Bíntù Rájí, ẹnu attack ẹ̀. The same day, ẹgbẹ́dẹ́ zone 11, ọmọbìnrin yìí, ẹ fún ní pépà tó máa kọ sí tó máa kọ tó ní pé Bíntù Rájí kọ́ ló pè mí. Àwọn tó wá lọ sí kóòtù tí wọ́n bá kóòtù náà pè mí níjọ́ yẹn. Èmi mo wá ní pé kọ́ńtà ìbá mi lọ sí zone 11. Nígbà tó bá dé zone 11, wọ́n jẹ́ kó yé mi pé wọ́n ti gbé lọ sí Kóòtù, but wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n fún pépà tó kọ statement, kò tí ì kọ statement yẹn débi kankan tó fi gbé lọ kóòtù.
Ah, ah.
Kí wọ́n lọ gbé wá ní file wọn fún statement Bíntù jáde wá ló parí ló kọ statement tán.
Kò kọ́ tán.
Àní kò tí ì kọ láì mẹ́ta, láì méjì, kò sign statement yẹn náà, kò sign statement yẹn.
For real?
Yes, kò sign statement yẹn. Kódà wọ́n pè é pé kó padà wá lẹ́gbàá tó kó ní kóòtù, wọ́n ní kó wá ní àná Monday, kó wá sí Òṣogbo, kó wá complete statement yẹn.
Ah ah, ọlọ́pàá.
Tó bá gbọ̀ kó lọ.
Tó bá gọ̀ kó lọ.
Wọ́n ní kó ṣe padà wá, kó lè wá complete statement yẹn, kó lè fi sí sínú file.
So kọ́ lè wá fi sínú, kọ́ lè jẹ́rìí pé ó kọ statement kó tó dé court.
Yes, ọmọ àbá case ẹ̀.
Naija, I love you. Ah, ẹ̀yin èèyàn mi, Naija.
Ọmọ àbá títí di náà, ọmọ yóò ní statement ẹ̀ lè gbé lọ court. Tó bá pé ẹ̀yìn Liberty wa sọ pé ọlọ́pàá fi ṣe 90% investigation, ìgbóná ti ṣe tánà tí bá ṣe.
God, ṣebí statement yẹn ló yẹ kán lò, kán ti ẹ̀ka.
Both parties lè máa investigate now. Ok, matter tàlàjà gbé wáyé, petition tàlàjà kọ òun ni pé ó parọ́ wípé Bíntù Rájí ó set camera sínú hòtẹ́ẹ̀lì fún òun, ó record naked òun, ó wá send ẹ̀ sí Ọ̀kan Lọ́mọ, Ọ̀kan Lọ́mọ àbí social media. Gbogbo ẹni tó wà lórí media yẹn jọ lọ́dọ̀ sọ̀rọ̀ yẹn, ṣó lóòótọ́ ni, sórí bẹ́ẹ̀?
Kò rí bẹ́ẹ̀, torí pé nígbà yẹn ìwọ ló dúró fún, ìwọ nìkan ló dúró fún.
Wọ́n lè káwọn èèyàn níbẹ̀rù Ọlọ́run.
Fred, Fred.
Nígbà tí ìwòwò káwọn máa jáde, everybody mọ̀ pé ọ̀dọ̀ Saheed Shittu ló ti jáde. Everybody mọ̀ ní 2022. Èmi mọ̀ ń defend Kaola nígbà náà. Why tó wá tán ọ̀nà ọ̀rọ̀ yẹn sórí èmi àti Bíntù?
Ọmọ pé lọ́la, mo dúpẹ́, bless you.
Mo lọ sọ́dọ̀ Bíntù ní 2022 tí mo lọ sí Dubai. Fídíò tó send sí mi kò ṣe fídíò naked yẹn, Kaola ló send sí mi wípé bí ọ̀rọ̀ Jubril ta sọ, wọ́n ló send sí mi pé kí n wò. Mo dẹ̀ padà rí pé ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ọ̀rọ̀ ọ̀dọ̀tí ni, àgbọ̀dọ̀ máa gbọ́ lẹ́nu alájà. Orúkọ ẹni woman mọ̀mí not gbogbo Ìbàdàn. Ó yẹ ẹsìn ló jẹ́ náà. Àgbọ̀dọ̀ máa gbọ́dọ̀ báyìí lẹ́nu first day tó pàdé ọmọ, tó mú ẹ lọ pàdé ọmọ, tó gba pátá ń di ẹ láàrin ìṣẹ́jú 15, ó tìyàn lójú débi pé ó tún wá boyún jẹ́ mọ́ ẹ lára. Ẹni pé kó má gbọ́dọ̀ jáde.
Ṣé bí ojúlarí àwẹ̀ yìí, ṣé bí ìgbà tí wọ́n ti interview Jubril ní àná, mo expect pé bóyá bọ̀dá mi ò bá ń béèrè lọ́wọ́ Jubril pé ṣé lóòótọ́ ló fokó já oyún bọ́lẹ̀, yes or no. Wọn ò tiẹ̀ sọ̀rọ̀ débẹ̀.
Wọn lè béèrè.
Ó dẹ̀ dùn mí. Wọn ọ̀rọ̀ tí wọ́n sì máa béèrè.
Everybody know Azeez Oseni pé everybody mọ̀ lórí media pé Azeez Oseni tiẹ̀ onírọ́ ni, everybody mọ̀ pé.
Àti lè fìdí ẹ̀ múlẹ̀ ní ẹjọ́ ẹ̀, wọ́n sì lè béèrè.
Ẹ wá rí now, ibi tí wọ́n á lọ lórí ẹ̀sìn ni pé ẹ sọ̀rọ̀ kan sìn. Èmi ni mo sọ fún yín, èmi ò kí ń parọ́ wípé matter yìí ti ṣẹlẹ̀ rí ní 2022 tí alájà lọ report Kaola, alájà Kaola lọ report Bíntù ní Ìlọrin wípé Bíntù ó fẹ́ máa gbowó lọ́wọ́ òun pẹ̀lú Jubril, mo lọ parọ́ mọ́. Wọ́n wá pé àwọn méjèèjì normal tó yẹ kí ọlọ́pàá tó ní 11 ṣe làwọn yẹn ṣe ní Ìlọrin. Wọ́n wá pé àwọn méjèèjì, wọ́n wá béèrè ẹjọ́. Ibi ẹjọ́ náà ti rí wípé alájà Kaola wá parọ́ fọlọ́pàá ni. Àwọn ọlọ́pàá ní pé alájà ṣe fẹ́ gbọ́, ẹ jẹ̀bi ọmọdé yìí o. Kí wọ́n lè jẹ́ wà ń bẹ́ẹ̀ kí ló wá pé Nàìjíríà police a ní record, ó jẹ́ kí wọ́n lọ gba record tó ṣẹlẹ̀ nígbà yẹn ni kọ́ fi investigate pé ṣé lóòótọ́ ni. Ibo ni case yẹn sì nígbà yẹn? Èmi àti Akéwùgbà Gold, bàbá Akéwùgbà Gold lábẹ́ Bíntù pé kó forí jà alájà Kaola nígbà náà. So that now see, torí pé ẹ mọ̀ wípé tẹ bá interrogate àbí tó bá ṣe investigate, irọ́ lẹ pa wípé Bíntù lórí ó gbé òwò olóṣèlú wò alájà sí mi tí mo gbé jáde. Ibo ni mo ti gbé wò alájà jáde lórí social media? Ibi péjì mi nìyẹn tí wọ́n yẹ káwọn èèyàn parọ́ báyìí. Ọlọ́pàá olóyìn investigate pé Bíntù send ìwòwò sí mi. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá tó parọ́ mọ́ Bíntù Ràjí pé Bíntù Ràjí ó fẹ́ poison alájà. Ibo ló ti fẹ́ poison alájà? Ibo ló ti jọ jẹun tó fẹ́ poison alájà? Ibo ló ti jọ jẹun? Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ parọ́, ẹ fẹ́ fìyà jẹ aláìṣẹ̀.
Ṣé gbogbo yẹn náà ló gbé dé kóòtù? Torí aláwọ̀ tí ẹ̀mọ́ tó gbé dé kóòtù kọ́tà ṣàṣọ ni pé àní kò yẹ kí contraband wà mí, kí ló tí ẹ̀ sì ṣèwádìí dáadáa?
Kóòtù ni ohun tó gbé lọ kóòtù ni mo sọ fún nǹkan tó gbé lọ sí kóòtù ni mo sọ fún yín. Wọ́n ní pé Bíntù Rájí record gbogbo alájà, ó send ẹ̀ sí Ọ̀kan Lọ́mọ. Orúkọ mi wà nínú charges yẹn náà. My name is there.
Ẹ bọ̀, kí lè ǹjẹ́ iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá wá sí orúkọ ẹ ti wà ń bẹ̀? Ǹjẹ́ wọ́n wá pè ẹ́ láti wá ṣèwádìí látẹnu tiẹ̀ pé kí ọ̀nà wa kọ statement?
Òun náà wọ́n fi ń béèrè pé investigation ọlọ́pàá ṣe tó gbé lọ kóòtù kí sọ́wọ́n ṣe pè mí.
Oh, now mo ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ wáyé mi dáadáa sí ìwọ náà wá yìí.
Ọ̀rọ̀ tó fà fídíò tí mo ṣe lánàá, mo ti gba call láti Zone 11 lẹ́nu. Ike mo ṣe fídíò, mo ní yes ni mo ṣe. Wọ́n ní kílẹ̀ tí mo fi ṣe, wọ́n bẹ̀rẹ̀ lọ fi ṣe, mo jẹ́ kọ́ mọ̀ pé nítorí pé ohun tó ń ṣe bẹ̀ yẹn ò dáa. I get my point. So that báyìí tí àwọn òkè pè mí before kan tó gbẹjọ́ lọ sí court. Orúkọ mi wà níbẹ̀ náà, orúkọ mi wà ní charges yẹn náà.
Yeah, you are in America does not mean you cannot even send your own statement. Ìwé kọ́ ni kí o ti type ẹ̀ kó dẹ̀ send forward ẹ̀ sí wọn ni.
Àbí kò fax ẹ̀.
Yes.
Yeah, I know.
Ìyẹn la jẹ́ bá wọn fà á sí pé now, investigation wo ni wọ́n ṣe kọ́ gbọ́mọ ẹ lọ court? Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ Judge Ayélujára ta sọ wípé ọdún ẹ̀ náà gbé gbogbo case lọ náà sí Liberty tó fi ọ̀dí ọ̀rọ̀ amúlẹ̀ wípé lóòótọ́ ni the same judge ni wọ́n lò, because case Yahya Gàmbàrí, ọ̀dọ̀ Ayélujára ló gbé lọ. Case yẹsẹ̀ Alúnàkà, ọ̀dọ̀ Ayélujára ló gbé lọ. Case Bíntù, ọ̀dọ̀ Ayélujára ni wọ́n gbé lọ. Sorry, case Mọ́súrà, ọ̀dọ̀ Ayélujára ni wọ́n gbé lọ. Case Bíntù tó ṣẹ̀ fresh yìí, ọ̀dọ̀ Ayélujára ló tún gbé lọ. Ọmọ tí wọ́n tẹ̀ lọ gbé nílọrin Láti jọba pé yẹn o, ọ̀dọ̀ CP lọ gbé yẹn bọ̀, ìwọ̀n tó lọ tó lẹ̀ fún yẹn o.
tó ń pariwo last week.
Ọ̀dọ̀ ọlọ́pàá tó lọ wọ́n ìgbà ọ̀dọ̀ Ayélujára ló tún gbé yẹn náà lọ. Ó túmọ̀ sí pé something is wrong.
Àti ní pé kí iléeṣẹ́ ọlọ́pàá bá wa ṣèwádìí, àti Ọ̀yọ́ àti Ọ̀ṣun government.
No, àwọn legal kí ló máa ṣe wádìí adájọ́.
Àwọn chief judge.
Tí Bíntù sọ ọ̀rọ̀ pé mi pé Bíntù kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ní ó ní right láti sọ̀rọ̀ pé sọ̀rọ̀ because òun ló wà victim nínú matter ìkólé má àdéhùn kejì bẹ́ẹ̀ pé ihun tí adájọ́ yẹn sọ wípé ó wà available tí Bíntù gbọ́ ìgbà tí Liberty ń takò kọ́ máa fún ní bail, tádájọ́ ní pé ó wà available lójú Bíntù, ó rẹ̀ pé adájọ́ yẹn help òun ni. Adájọ́ òun help ẹ, right yẹn ló sọ, right yẹn ní kọ́ fún ní bail. It's the right. There was a difference between right and help. Kò help, adájọ́ ò help ẹ o, right yẹn ní kọ́ fún ní bail because it's over available under the law. Ẹlẹ́ẹ̀kejì, level 15 ọdún kan lọ mú wá tẹ́lẹ̀. Kí ló dé tó fi padà já wá sí level 10? Nítorí pé àwọn kan ti involve sí mi. So that gbogbo nǹkan tí Bíntù sọ yẹn, according to bó ti understand ló ṣe sọ. Ṣùgbọ́n àwọn answer tó ibẹ̀ Judge Ayílára wípé kọ́ wà very very careful, kọ́ má torí ìbànújẹ́ ẹnì kankan fi dà lóru, ìbànújẹ́ ẹnì kan ò tún lò. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń build career yín pọ̀ kó tó di pé débi tẹ́jẹ́, kó tó fi ń jẹ, kó tó fi wọ́n ṣe ọ̀gá fún gbogbo adájọ́ níbẹ̀ yẹn.
Then ẹ jọ, ṣé judge ẹyọ kan tó wà ní magistrate court nìyẹn lÓṣogbo?
Ah, judge pọ̀ ní magistrate court now. Why Judge Ayílára?
Really?
And then èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí náà, èmi náà mọ tí wọ́n ṣe fún mi lórí ọ̀rọ̀ tó gbà forúkọ mi sínú watch list ní airport tí kò sẹ́ẹ̀rì dẹ́pẹ́ fake nǹkan tó lọ, fake lọ gbé lọ, fake bench warrant lọ forúkọ mi sínú watch list, so that ẹni tó bá ti ní gbogbo experience yìí tó dẹ̀ ní fact lọ́wọ́, ẹ wá ní kí n má sọ̀rọ̀. Mo advocate fún àwọn èèyàn ní Nàìjíríà ni. So that Liberty, mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ ní pé inú ọ̀rọ̀ tó sọ, you are going to prove it in court of law. I promise you, Liberty, I promise you. Ibi tó bá ti ń wá mi, ibi tó yàtọ̀ send sí mi tí mo fi di ẹni tí wọ́n ń wá, ìhun tájọ́ fà tájọ́ wá court lé lórí. Pẹ́pẹ́ ìhun tó mú yín tí wọ́n fi tọ́ padà ní pé kórúkọ mi kò nínú wọ́n sì sọ pé kí ni ẹ̀ invite mi ló tún sọ pé òun wá mi. You are going to prove it in court of law. Liberty, I don't care, I don't care anything tó lè ṣẹlẹ̀ lórí matter yìí. I don't care gbogbo tó lè ṣẹlẹ̀. I'm ready for you guys.
33 magistrate.
From Yusuf, Saidi, Fulani, Kaula, Liberty.
33 magistrate court in Osun State. Wow.
Listen to me. Mo tún sọ, I'm ready for you, and then I will make sure that lórí matter yìí, a máa rí pé òdodo máa múlẹ̀, because you guys, you know that what you are doing is not right under the law of Nigeria. You know that it's not right. Only one day tí ọlọ́pàá wá attack Yusuf nílé ẹ̀ tó ní wọn invite òun, you sue Nigeria Police and others. Yusuf sue wọn ni now, ipe wọn invite òun tó wá sílé òun. The same Yusuf tá à ń sọ yìí, láti 2 years ago ilé ẹjọ́ ti ń pè náà pé kó yọjú sí ilé ẹjọ́ lẹ́kọ̀ọ́, ṣó yọjú ni? Ó ní bench warrant lórí náà. Ìwọ Liberty, Saheed Shittu, òun ṣe lọ́ọ̀yà fún Saheed Shittu, ní four bench warrant lórí náà. Why tó lọ sọ̀rọ̀ Saheed? Kaula tó ń sọ̀rọ̀ yìí náà sí, Kaula yìí náà ní bench warrant lórí náà. Why tẹ́lẹ̀ sọ ẹ lẹ sọ̀rọ̀ Kaula? You guys, you don't respect Nigerian law. You guys, you don't respect Nigerian law. You are just creating your law by yourself, which is our nígbà. Justice must be done in Nigeria. Thank you very much. Ó dàbọ̀.
Ó dá sir, God bless you. Ẹ ṣé o.